Bọ́bagbìmọ̀. The children and grandchildren, please move closer. To
Pàtàkì ọjọ́ ńlá ló jẹ́ tí màmá ń dunnú, tí bàbá ń yọ̀, torí pé wọ́n bímọ tuntun. Bàbá tí wá gbọ́njú, tí a bá ti ń dàgbà, bàbá ń ṣiṣẹ́ owó, ẹ̀tọ́ ní ká máa rántí, ká sì máa ṣàjọyọ̀ ọjọ́ àbíní sáyé fásì ìwọ́dà ọmọ lọ́jọ́ bí gbé bọ́dì kó wá fẹsẹ̀ rájò. Bàbá lọ́jọ́ bí Fásí Yusuf Ọlátòkúnbọ̀ ọlọ́jọ́ bí gbé bọ́dì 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 mọ́lẹ̀ bọ́dì mọ́lẹ̀ gbé bọ́dì. Fásí Yusuf wọ́n ṣe bẹ́ẹ̀ ò ní lè ṣe ojú tí wọ́n ẹ̀dẹ̀ ti ṣe. Fásí Yusuf Ọlátòkúnbọ̀ olófo ń bínú ológo, ẹ jọ̀wọ́ ẹ má ṣe dá wọn lóhùn, èṣù ló kó sí wọn lágbárí. Fásí Yusuf owó bàbá Sálímọ́. Kájọ má ṣe yà ó ikú tòun tọ̀sẹ̀ ló ń ṣeré kalẹ̀ o, kájọ má ṣe yà ó. Ó yá Túndé, ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lòun òdòdó ńlá Ìṣọ̀lá tún Túndé mú sí níyù sábà mú wọn níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ́ ọ̀ya rẹ̀ kò sọ fún wa rárá. Bámidélé Abíọ́dún Àdáwà Ṣùbà máa wọlé máa rọra. Fásí Yusuf Pòfẹ́sọ̀ ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Bàbá lọ́jọ́ bí máa wọlé máa rọra. Ọkọ alájà mi Aisha, ọkọ Aisha no rival. Bámidélé Abíọ́dún Àdáwà Ṣùbà, Àdáwà Ṣùbà. Bàbá Musiliu egungun jọbí ta ló sọ pé ò ní bàbá káyì àní bàbá. Àlíájà Aisha Mama Sálímọ́, Mama Dr. Fúnmiláyọ̀, Mọ̀dà Simisola, Mọ̀dà Wúrà Ọlá, Àlíhájì Gbẹ̀ngà Káká náwó. Wọ́n náwó Alájà Aisha, Aisha kòrọ́kù sọ́kàn lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ìṣọ̀lá kọ́ máa lọ bẹ́ẹ̀, Àlíhájì Fásí Yusuf bọ́bà gbìmọ̀ fìjẹ̀bú land, aṣíwájú ọba ní kòró of Lagos, bàbá ètò ìtàsí ìmọ̀bì, bàbá àdín ọba ní kòró, balógun àdín ìtàǹtẹ̀bọ̀, bá gbìmọ̀ bá gbìmọ̀ kó máa lọ bẹ́ẹ̀ Túndé, ẹ ò gbọ́dọ̀ o fàjẹ́mi àwẹ̀ máa lù. Wúrà ọlá, baby of the house, Wúrà ọlá Túndé báyìí bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ó ti sún fáínálì ó ti kú òní tàtijọ́ Ìṣọ̀lá tún Túndé Musiliu Àìlámi Joshua ó ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùjọ lẹ̀ àlùjọ ní kí á mọ́ sá. Bámidélé Abíọ́dún Àdáwà Súpà. Bàbá olórin rèé o, ẹ̀fọ́rin àti ìlú yẹ sí o. Bàbá olórin rèé o, ẹ̀fọ́rin àti ìlú yẹ sí o. Délé Abíọ́dún Àdáwà Súpà. Óyá Túndé orin Musiliu náà ni Délé Abíọ́dún Àdáwà Súpà pọ́npọ́ lórí bólórí ń jẹ́ olórí kankan gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jò lórí lọ. Bámidélé Abíọ́dún Ìjẹ̀bú ṣe gbádùn sìgá tó mo máa ń gbádùn ẹ o. Ìjẹ̀bú ṣe gbádùn gàrí tó dàbí ọdún Abíọ́dún Abíọ́dún délédélé Abíọ́dún Àdáwà Súpà Abíọ́dún délédélé Abíọ́dún Àdáwà Súpà Abíọ́dún délédélé àwọn fásí Yusuf délédélé ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó ló ń mọ́dọ̀dọ̀ ńlá Ìṣọ̀lá tún Túndé Musiliu sàmàwò wọn níran èyí lọ́mọ adìẹ ń tọ́ ọ̀ya ẹ̀ kò so fún wa rárá. Ọ̀yá ń fásí Yusuf ọlọ́jọ́ bí wájú rẹ̀ ni o àbẹ́mọ̀jójó. Ọ̀túnba Ṣeun bá déjọ bóyá ń Túndé Ọ̀túnba Ṣeun òrùn kíkí kì í sọ lọ́hùn àsàlátù kì í sànàbì aleluya kì í sùn Jésù Kristi ọ̀rọ̀ ẹ kò ní sọ lọ́hùn ọba. Ṣeun bá déjọ Ọ̀túnba. Ọ̀rọ̀ ẹ kò ní sọ lọ́hùn ọba ọ̀rọ̀ ẹ kò ní sọ lọ́hùn ọba. Alhaji Bakre di Ọ̀tún Àfọláṣadé. Ọ̀tún Afọláṣadé Alhaji ní Abubakar. Orin Musiliu náà ni àwọn dà wọn ò dá dán mọ́ àwọn dà wọn ò ní lógo dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ ẹ má máa tú o dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ́ máa tú o ìgbà ìgbà láyé máa yóò máa dùn o. Yèyé mo dúpẹ́ bá dẹ́jọ́ náà yèyé mo dúpẹ́ bá dẹ́jọ́ kí ló ń bá wọn jà o ìlara ìlara. Yèyé mo dúpẹ́ orin Musiliu náà ni tó bá wá ṣe bí èmi lẹ́yìn ní àìlà ọ̀dẹ péńpé. Yèyé mo dúpẹ́ yèyé mo dúpẹ́ àyàbádéjọ bá mi ṣètọ́jú Ọ̀túnba Alhaji mi Bakre Afọláṣadé. Ẹ má gbé ọ̀pọ̀ láwùjọ kọ̀ọ̀kan má gbé. Kó máa dún bó ṣe ń dún. Fásí Yusuf àràmọ́ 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 kàlùlù ìlú bẹ̀sìn jẹ́ orin ò lè bẹ̀sìn jẹ́ ẹ máa dà wá lè dèrú o. Prince Aliu atọ́ ẹgbẹ́ láti Amẹ́ríkà Atọ́lágbé Alihaji Aliu Atọ́lágbé Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jù yọ ìlú tó yí ò lẹ́gùn ẹṣin ṣàlẹ́gùn tiwọn ikàn lóró bẹ́ẹ̀ ọmọ wa Atọ́lágbé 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 Aliu mi láti Amẹ́ríkà New York. Atọ́lágbé ọ̀kan ní mo kéré ó fi mí lẹ̀ orókùn. Alẹ́ ní mo kéré ó fi mí lẹ̀ ó rọ̀ sáà ẹ̀ẹ́gbà. Atọ́lágbé kótó tó kún tọ̀sàdé mo bẹ́ẹ̀ lò lórí iná o. Aláàgọ́ lọ́wọ́ ń bẹ níjẹ̀bú òde o. Èèbà. Ìṣọ̀lá bàbá tó dẹ́ mo dá dóná. Kọ́mẹ́lẹ́ márùn-ún lárọ̀jù. Atọ́lágbé Aliu. Ẹ jẹ́ ká kọrin kékeré kan fátọ́lágbé ó yá. Ọmọdé yìí ṣe mí jẹ́jẹ́ mo fẹ́ gbádùn o. Barrister Mrs. Abídèmí Yusuf, barrister lọ́yà akọniwájú adájọ́. Ẹ jọ̀wọ́ mo bá rẹ́ mi dé. Ẹ̀yin sọmọ rí onífàájì o. Bíná bá wọlé òkùnkùn ń láti sá lọ o. Iná ràn ta ló máa jó. Iná ti ràn ẹ fetí síbí ẹ bẹ̀rẹ̀ ẹ mú jọ iná ràn. Iná ràn ọkọ̀ mọ tí ó tọwọ́ bẹ́ẹ̀rù iná ràn ẹ sì dín wúkẹ́ ẹ mọ́wọ́ kan sórí ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹ̀mí àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́ súnmọ́ mi dákun dákun ìdí mi orò tèjì pátápátá. Tó bá ṣe bẹ́ẹ̀ Musiliu mo dá dúró náà. Ẹ jẹ́ kó mele kó máa dùn. Àwọn tó sún 99 set Professor Shinubi Barrister Oyename ẹ ò gbọ́dọ̀ ó fàjẹ́míyà wé màálù. Olúwàkẹ́mi Lawal ẹ̀yin tó sún àwọn tó sún 99 set. Ẹ̀yin tó sún white ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọwọ́ yín o.
Barrister Oyename, Professor Shinubi. Oyàtúndé báyìí bá ṣe yìí, Ìṣọ̀lá ká máa bá wọn yìí. Ọgbọ́n àpàlà ó ti sún fáínálì, ó ti kú òní tàtijọ́. Ìṣọ̀lá tún Túndé Mùsílíyù. Àìlámi Joshua ó, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ̀ yẹn, àlùjọ ní kí á mọ́ sá. Barrister Oyename, ojú yín dà, ẹ jẹ́ ká rojú yín o. Barrister Oyename. Àlùjọ bíi mẹ́ńtàlá fún kojo. Bóyá ẹ̀yin tí ìlú Ìlọrin, ẹ bá mi má lè àjà Àìsà sáàrin méjì, ẹ sọ pé ta ló wà nú ọgbà yẹn, ọmọ kékeré kan ni. Prince Rasaki Quadri, Alhaji Rasaki Quadri. Ọ̀yá ẹ bá mi gbé Àìṣà lárugẹ, òun àní là ń gbé lárugẹ. Ìyá ìyàwó Màmá Aisha, bóyá ta ló sọ pé òní màmá káyì àní màmá. Bóyá ẹ̀yin tìlú Ìlọrin, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o. Ọmọọba Augustine, Augustine, kí ló ń bá mọ̀ ọjà o? Ìlara, ìlara. Ó wá dorí Pastor Mrs. Abídẹ́mi Yusuf. Abídẹ́mi Yusuf. Abídẹ́mi Yusuf, orin kékeré kan ní màkọ́ fábídẹ́mi Yusuf. Óyá Bídèmí kò ṣe pa kò ṣe kàn lóògùn kọ̀rọ̀bọ̀tọ̀ ló ń yọ. Barrister lọ́yà Abídèmí. Ìṣọ̀lá Babátúndé, óyá Barrister Bídèmí Yusuf, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Abídèmí Yusuf lọ́lọ́mọ bá fi gbé ẹ̀gá, lọ́lọ́mọ bá fi gbé ẹ̀gá, òun náà fi bínú, náà fi gbẹ̀gàn mú. Bóyá Abídèmí, àwọn tí ẹ ń kọ́ńpléènì lójoojúmọ́, Abídèmí o, wípé Barrister wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Ìjọ tí mo jó lànà omi, ìyálájé, ìyálájé, alátiṣe, ìyálájé. Óyá Bídèmí, àlùjọ bíi mẹ́ńtàlá fún kojo. Àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, ẹ fún mi lálùjọ o, fún mi nílùú káńdàsíà. Ìyálájẹ́ gbogbo Ìjẹ̀bú, alájà alátiṣe. Óyá sọ́lọ́jà sọ́lọ́jà ẹ lọ sọ́lọ́jà. Ẹ lọ sọ́lọ́jà. Ẹ lọ sọ́lọ́jà. Sọ́lọ́jà sọ́lọ́jà ẹ lọ sọ́lọ́jà sọ́lọ́jà sọ́lọ́jà. Ẹ̀yin mọ̀dé wọ̀nyí ẹ bá mi kọrin ọpẹ́ fún Dr. Fúnmi, ọmọ bàbá ọlọ́jọ́ bí Yẹmí ọmọ Àyànkọ́yà, Yẹmí Àyànkọ́yà mi ṣojú ń bára àjà ni Yẹmí Àyànkọ́yà. Augustine ìyá àbẹ́jì Augustine máa wọlé máa rọra. Ẹni tí ó bá mọ̀ rẹ̀ Olúwa kò lè dúpẹ́ f'Olúwa ọba. Augustine, ẹni tí ó bá mọ̀ rẹ̀ Olúwa kò lè dúpẹ́ f'Olúwa ọba. Ìyá méjì mọ̀ rẹ̀ ló ṣe ń dúpẹ́ f'Olúwa ọba. Dr. Fúnmi mọ̀rẹ́ ló ṣe ń dúpẹ́ f'Olúwa ọba. Ọlọ́run tóbi, Ọlọ́run bàbá. Bàbá, ayé ò bá bọ́, ọ̀fọ̀rún ṣe ibùgbé, ọ̀run ò bá bọ́, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Dr. Fúnmi ìyá àbẹ́jì, àlùjọ bíi mẹ́ńtàlá fún kojo. Kábíyèsí máa wọlé máa rọra. Bàbá wa ẹ̀bùn máa wò má fi ṣèbínú.
Kábíyèsí èbúmàwé gbogbo àgọ́ òye. Ó wáyà o, ta ló sọ pé òní bàbá káyì àní bàbá. Tó bá wá ṣe bẹ́ẹ̀. Aminatu mi Ayọ̀bọ́lá Lawal, ìyàwó ọ̀nàrẹ́bù Lukumọ̀ mi Lawal. Ẹsẹ̀ tó Gbajabiamila, chief of staff. Aminatu Ayọ̀bọ́lá. Aminatu mi, Aminatu mi, Aminatu mi. Aminatu mi Ayọ̀bọ́lá. 20 years ago tó ń ṣèyàwó Musiliu lélẹ́rẹ́ ọjọ́ ẹ̀. Aminatu mi dá, Aminatu mi rè o. Amina òkájú ẹ̀, Aminatu òkájú ẹ̀. Báwo òkájú lù yíya ní ó ya òkájú ẹ̀. Bàbá lọ́jọ́ bí ó yá o, ta ló sọ pé òní bàbá káyì àní bàbá. Professor Fáyé Yusuf, bàbá obìnrin nìkan, bàbá obìnrin. Professor Fasi Yusuf, bàbá obìnrin, obìnrin, bàbá obìnrin, obìnrin, bàbá Salimat, bàbá Fúnmiláyọ̀, bàbá Wúrà Ọlá, bàbá Simisọ́lá, obìnrin, ọ̀rọ̀ ni, ire ni. Ìjọ kìlà àbájọ kódà ọmọ, ara kìlà àbádá kódà ọmọ. Ọ̀nàrẹ́bù Lukumọ̀ Lawal. Àná káká bìjà wúta. Ọjọ́ tó ń ṣèyàwó Musiliu lélẹ́rẹ́ ọjọ́ yẹn. Owó tí ń gbàǹgbà yẹn èní ni máa gbà. Ọmọ agbolé Jákàndé nígboro Èkó. Ara tápá o, ara tápá o, ee. Ara tápá kìlọ̀ fọ́mọ tápá o. Ó ń fẹ́, ó ń fẹ́, aráyé, ó ń fẹ́ mi kò jẹ́ ire lé òun. Àmínátù Ayọ̀ Bọ́lá kò rọ́kú sọ́kọ̀ lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ayọ̀bọ́lá Àmínátù ẹni rọ̀bì sí ẹ kò ní jèrè o, kò ní jèrè kúrò nílẹ̀ yìí ń bárí ń bára ni ó ṣe kú, ẹ̀wù ìyá ẹ̀ ni ó máa wọ̀, ọkọ̀ máa ṣerú ayé kiri ni. Fọ́fọ́ ẹ̀pọ̀ méjì láṣọwọ́ onírèrè ọjà jẹ́ o, onítọ̀hún máa sì ṣọ́ọ̀tì tẹ̀bí tara. Wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n nílé dókítà nígbà kan, á dà lé wọn lórí, iṣẹ́ wọn ti dà lé wọn lórí. Aminatu Ayọ̀bọ́lá Ayọ̀nọ́rẹ́bù Lukumọ̀ mi là wá.
Ọmọ Láwàní Amúbíọ́yá. Àwọn ọmọ Bọ́lá Ahmed Tinubu. Ọmọ Aliaji Misefiu Adégbénga Káká. Ẹ̀kọrin bàbá ẹ̀ fún kákáká ó ká kákáká ó ká ó ká ó ká. Ó yá káwọ̀ òkájú lù yíyá ni ó yá kákáká ó ká. Ọ̀rọ̀ ni Ájí Sefiu ó ká. Ayọ̀bọ́lá Aminatu aya wọn lẹ́kọ̀ọ́ aya Lukumanu gbà. Àlùjọ bí mẹ́ńtàlá fún kojo. Aminatu tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o tẹ́lẹ̀ ò mọ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀, Honorable Lukman, àwọn tí Gbajabiamila sí first star. Ìṣọ̀lá Babátúndé ọmọ agboolé Jákàndé nígboro Èkó. Oya ẹ̀yin tí Bọ́lá Ahmed Tinubu ẹ kọrin wípé èwe orí ìjì lajá, èwe orí ìjì lajá o, ẹni àbáṣẹ ẹni àbáṣẹ kò forí jì wá, èwe orí ìjì lajá. Honorable Lukuman Lawal ọmọ Lawal ní Amúbíọ́yá ẹsẹ̀ tó Gbajabiamila chief of staff, ẹsẹ̀ tó speaker of the house Tajudeen Abbas ọmọ agboolé Jákàndé nígboro Èkó, ọkọ Aminatu Adébọ́lá, èmi ló ń bá wọn jà o, ìlara ìlara. Àlùjọ bí mẹ́ńtàlá fún kojo. Honorable Lukman ó wáyá owó wà owó wà Síkírù owó wà bàbá ta ló sọ pé kò sówó owó wà. Oya lọ́kì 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 ọ̀rọ̀ ni lọ́kì kí ló ń bá wọn jà o ìlara ìlara. Ọláwẹ́pọ̀ Aládífá Ọláwẹ́pọ̀ Aládífá Ọláwẹ́pọ̀ Aládífá orin Musiliu náà ni bá ń pọ̀ lórí bọ́ lórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fáwọn torí pé olórí jò lórí lọ. Ẹ̀yin ọmọ Aládífá òyà owó wà Aládífá owó wà bàbá ta ló sọ pé kò sówó owó wà.
Ọládìfá Ọláwẹ́pọ̀ orin Musiliu náà ni tí mo kọrin wípé. Ẹkúnjẹ bí Ìṣọ̀lá o, iyì tọ́ba ló àfún ẹ̀ kò ní parẹ́ láyé, ẹ̀ ṣàmì kí n gbọ́. Ọláwẹ́pọ̀ àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, ẹ fún mi láti bọ́lá lè fún mi nínú ká dá sí ya. Bọ́lá lé Bello, oya Bello, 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 double B, Bọ́lá lé Bello, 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 Bọ́lá, Bọ́lá lé, Bọ́lá lé, ọ̀rọ̀ ní Bọ́lá lé, tó bá wá ṣe bẹ́ẹ̀ Bọ́lá lé. Bá mi ṣètọ́jú àlè ajámúlíkàtù bonus alájà sẹ́límọ́ máa wọlé máa rọra ọmọ fásí Yusuf sẹ́límọ́. Bá ń polórí bolórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jò lórí lọ. Sẹ́límọ́ bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ lómi àwọn ọmọ fásí Yusuf Sẹ́límọ́. Selma Ayabelo Selma Selma ẹ̀gbọ́n Dr. Fúnmiláyọ̀, ẹ̀gbọ́n Simisola, ẹ̀gbọ́n Wúrà Ọlá. Selma bó ti wù kán lé ẹ́ wọ́n lè báyìí lójijì rárá ni Ayabelo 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 Selma Ayabelo Bello Selma Augustine láti Amẹ́ríkà ó bá wọn wá, ó bá wọn wá, ó bá Selimat wá. Ayabelo Ayabelo Selma Selma ọmọ Àmúdá Yusufu Àmúdá Augustine láti Amẹ́ríkà wọ́n bá wọn wá, wọ́n bá Selimat wá. Ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ ní Selma ire Ayabelo Ayabelo Selma ọ̀rọ̀ ní kí ni ń bolo kẹ́sì ń bolo tàbolo ń bó ṣe fún gbogbo eléré wẹ́wẹ́ tó bá sọ pé àwọn fẹ́ tiwa ẹ ṣe ní afẹ́ tiwa ọ̀rọ̀ ìtàn ló wà níbẹ̀ ẹ jẹ́ ká gbàdé Fáládé ò ká gbóyè fọlóyè ló tọ́ ẹ lọ́kẹ́ sáńjà méjì ẹ fìyàn sàká eléré oníṣọ̀láàdó oníṣọ̀láàdó òrìṣà fún gbogbo eléré wẹ́wẹ́. Túndé Bánjọ ọmọ wọn lágọ̀ọ́ wòye ọmọ kábíyèsí èkúmàwé Túndé Bánjọ ẹ̀kí Túndé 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 Bánjọ Túndé Túndé Bánjọ Augustine ó náwó ìrẹ́ni ọ̀rọ̀ ni àlùjọ bí mẹ́ńtàlámù gbọjọ.
Túndé Bánjọ. Ìṣọ̀lá Babátúndé mo dá ẹnu ọ̀nà. Túndé Bánjọ àgọ́ wòye nílé. Ọ̀túnba Túndé ọmọ Bánjọ. Owó ńlá ni mo fẹ́ Túndé. Owó tó ń bẹ nínú àpótí mi ó kéré. Ẹsẹ̀ mi lọ́wọ́. Augustine, owó dọ́là ni mo fẹ́. Náírà ti sú mi, ó sú mi. Náírà ti sú mi o. Náírà ti sú mi, ó sú mi. Náírà ti sú mi o. Ẹ jọ̀wọ́ ẹ bá mi wọ́wọ́ dọ́là. Náírà ti sú mi o. Oya kọ́pin dọ́dọ̀ mi òwe. Kọ́pin dọ́dọ̀ mi òwe. Màlẹ́kà tó ń gbowó dọ́là kópin dọ́dọ̀ mi. Màlẹ́kà tó ń gbowó dọ́là kópin. Màlẹ́kà tó ń gbowó dọ́là kópin dọ́dọ̀. Túndé Túndé ọmọ Bánjọ kópin dọ́dọ̀. Màlẹ́kà tó ń gbowó dọ́là kópin dọ́dọ̀. Màlẹ́kà tó ń gbowó dọ́là. Oya kópin dọ́dọ̀ mi òwe. Kópin dọ́dọ̀ mi òwe. Màlẹ́kà tó ń gbowó dọ́là kópin dọ́dọ̀ mi. Màlẹ́kà tó ń gbowó dọ́là kópin dọ́dọ̀ mi. Túndé ọmọ Bánjọ orin Musiliu Babátúndé tí mo kọrin wípé bá ń polórí bólórí jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́n torí pé olórí jò lórí lọ. Ọmọọba Yẹmí Àyànkọ̀yà èèyàn Ọ̀túnba Bánjọ. Tó bá wá ṣe bẹ́ẹ̀ mi lẹ́yìn ni. Ọ̀túnba Yẹmí ọmọ Àyànkọ̀yà. Yẹmí Àyànkọ̀yà. Ìrẹ́ lónìí lù máa ń jó. Ìrẹ́ lónìí lù máa ń jó ọmọ Àyànkọ̀yà. Yẹmí Àyànkọ̀yà orin egungun jọ bí Musiliu ẹ ò gbọ́dọ̀ ó fàjẹ́mi àgbẹ̀ màálù. Tó bá wá ṣe bẹ́ẹ̀ Yẹmí náà dà, Yẹmí náà rè. Yẹmí Àyànkọ̀yà orin egungun jọ bí Musiliu ọmọ egungun jọ bí kò dá ẹ̀dúró náà. Jọmíjọmí lọmọ ẹ̀gá ń ké èèyàn tó jọmí ò lóhùn mi lẹ́nu. Ọmọ bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ lò egungun jọ bí olórí alápàlà fẹ́ gbórin lọ. Ọmọ bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ lò egungun jọ bí Ìṣọ̀lá Haruna fẹ́ gbórin lọ. Musiliu ní ògbà pé kápálà ó tán láyé. Ọmọ Nàìjíríà gbọ́ Ìjẹ̀bú lórí wà. Ara bá ń bí Àyìndé ló ń lo dáwúlà lọ́wọ́ lórí fújì Ìjẹ̀bú lórí wà. Sàláwàtú Abẹ́ní ló ń lo dáwúlà lọ́wọ́ lórí wákà Ìjẹ̀bú lórí wà. Ọmọ egungun jọ̀bí Musiliu lónìí yẹn Àrẹ àpàlà yìí ó Ìjẹ̀bú lórí wà, àrẹ àpàlà tó jẹ́ ní ìhù látẹnu Ìṣọ̀lá Tùlá Tùlá bá ní o. Dr. Fúnmiláyọ̀ ọmọ Fásí Yusuf, Dr. Fúnmi ìyá àbèjì, óyá ọ̀rọ̀ ìjì rẹ̀ o, ọ̀rọ̀ ìjì rẹ̀ o, èmi ò jẹ́ fọ̀rọ̀ ìjì rẹ̀ ṣàwádà o, ọ̀rọ̀ ìjì rẹ̀ Dáúdù, ọ̀rọ̀ ìjì rẹ̀ o, èmi ò jẹ́ fọ̀rọ̀ ìjì rẹ̀ ṣàwádà o. Dr. Fúnmi ìyá àbèjì,